Kalẹ̀. Mo kí gbogbo wa lọ́ọ̀dẹ̀, ẹ̀yin bàbá, mọ̀mọ́ àti ọ̀rẹ́ mi pátápátá. Gbogbo yín ni mo kí. A kú dédé àkókò yìí. Ìgbà yìí á tù wá lára fún ògo Ọlọ́run. Àmín. A ti dé bí a ti ń dé. A tún ti gbé e dé. Tinú Olúwa. Tinú Olúwa fún gbogbo wa láti ní ìrírí ayọ̀ nínú ìdílé wa kankan. Àṣírí ìdílé aláyọ̀. Mo gbà á ládùúrà lónìí yìí wípé ayọ̀ Olúwa yóò jẹ́ ìpín gbogbo wa lórúkọ ńlá Jésù Kristi. Àmín. Èmi ni ọmọ yín, ọ̀rẹ́ yín kan náà, atọ́kùn ètò yìí nípa oore ọ̀fẹ́ Olúwa, Díákónì obìnrin Mary Owólabí. Àkọlé pàtàkì tí Ọlọ́run fi fún mi láti sọ̀rọ̀ lé lórí ní ṣókí lónìí yìí ni gbígbé inú Olúwa. Gbígbé nínú Olúwa. Abiding in the Lord. Gbígbé nínú Olúwa. Ìtumọ̀ ọ̀rọ̀. Gbígbé nínú Olúwa túmọ̀ sí wíwà nínú Olúwa. Bóyá ènìyàn ń sùn sínú Olúwa ni o, tàbí kí ó fi inú Olúwa ṣe ibùgbé. Gbígbé nínú Olúwa nìyẹn. Àṣírí ìdílé aláyọ̀, gbígbé nínú Olúwa. Ẹ jẹ́ á wo ohun tí Bíbélì sọ nínú ìwé ìhìnrere Jòhánù orí 15. N ó ka ẹsẹ̀ 4, 5 àti 7. Ìhìnrere tí Jòhánù kọ, orí 15, ẹsẹ̀ 4, 5 àti 7. Ó ní ẹ máa gbé inú mi, èmi ó sì máa gbé inú yín. Gẹ́gẹ́ bí ẹ̀ka kò ti lè so èso fún ara rẹ̀, bí kò ṣe pé ó bá ń gbé inú àjàrà, bẹ́ẹ̀ ni ẹ̀yin bí kò ṣe pé ẹ bá ń gbé inú mi. Gbígbé nínú Olúwa. Ẹ máa gbé inú mi. Jésù Olúwa ló ń sọ̀rọ̀. Olùpilẹ̀ṣẹ̀ ayọ̀ àti àlàáfíà nínú ìdílé gbogbo. Ó ní ẹ máa gbé inú mi, èmi ó sì máa gbé inú yín. Gẹ́gẹ́ bí ẹ̀ka kò ti lè so èso fún ara rẹ̀ bí kò ṣe pé ó bá ń gbé inú àjàrà, bẹ́ẹ̀ ni ẹ̀yin bí kò ṣe pé ẹ bá ń gbé inú mi. Bí a ó bá ní ayọ̀ ní tòótọ́, ayọ̀ Olúwa nínú ìdílé wa, a ní láti gbé inú Olúwa ni, kó bàa lè gbé inú wa. Ó ní bí ẹ̀ka kò ti lè so èso fún ara rẹ̀ bí kò ṣe bí ó bá ń gbé inú àjàrà, ó ní àjàrà. Ó ní bẹ́ẹ̀ náà ni àwa, bí kò ṣe pé a bá ń gbé inú òun, a ò lè so èso. Gbígbé nínú Olúwa. Ẹsẹ̀ 5, ó ní èmi ni àjàrà, ẹ̀yin ni ẹ̀ka. Ẹni tí ń gbé inú mi àti èmi nínú rẹ̀, òun ni yóò so èso púpọ̀, òun ni yóò so èso ọ̀pọ̀lọpọ̀. Nítorí ní yíyẹra yín kúrò lọ́dọ̀ mi, ẹ kò lè ṣe ohun kan. Bí ẹ̀yin bá ń gbé inú mi, tí ọ̀rọ̀ mi bá sì ń gbé inú yín, ẹ ó béèrè ohunkóhun tí ẹ bá fẹ́, a ó sì ṣe é fún yín. Àṣírí ìdílé aláyọ̀. Gbígbé nínú Olúwa. Jésù Olúwa ló sọ̀rọ̀ yẹn o. Jésù Olúwa sọ wípé gbígbé inú òun ni yóò mú òun pẹ̀lú máa gbé inú wa. Bí a bá ń gbé inú Olúwa, ó ṣe ìlérí pé òun pẹ̀lú yóò máa bá wa gbé nínú ìdílé wa. Gbígbé nínú Olúwa ni gbígbé tàbí rírìn nínú ẹ̀kọ́ rẹ̀. Tí a ó bá gbé nínú Olúwa, ìyẹn ni pé a ó máa rìn nínú ẹ̀kọ́ rẹ̀.
Nínú ọ̀rọ̀ rẹ̀ àti nínú ìlànà rẹ̀. Wíwùwà nínú ìtọ́ni rẹ̀ fún ayé wa nínú ohun gbogbo àti nígbà gbogbo ó ṣe pàtàkì tí a bá sọ pé a ó gbé nínú rẹ̀. Gbígbé nínú Olúwa. Èyí ni wípé kí ìwà ìṣesí wa, ìrísí wa kó jọ ti Kristi Olúwa. Òun ni pé à ń gbé nínú Olúwa. Bíi tìgbàanì, nígbà tí a rí àwọn ọmọ ẹ̀yìn nígbàanì, tí a rí ìwọṣọ wọn, ìsọ̀rọ̀ wọn bíi ti Pétérù nígbà tí a mú Jésù, tí ìsọ̀rọ̀ ohùn rẹ̀ ó fi hàn pé ọmọlẹ́yìn Kristi ni. Ìsọ̀rọ̀ sí rẹ̀ bóyá ó fèsì ni, mi ò mọ̀ lọ́jọ́ náà, ó ṣáà sọ̀rọ̀ jáde, wọ́n rí i pé àá bí arákùnrin yìí ṣe ń sọ̀rọ̀ ó jọ ti ẹni tí ó ti rìn mọ́ Jésù. Ìsọ̀rọ̀ rẹ̀ nìyẹn, ìfèsì rẹ̀. Nígbà tó dá wọn lóhùn, Bíbélì sọ pé ọ̀rọ̀ rẹ̀, ohùn rẹ̀, ó tú àṣírí rẹ̀ pé ọmọlẹ́yìn Kristi ni. Ní Áńtíọ́kù ní ìgbàanì, Bíbélì sọ pé ìwọṣọ àwọn onígbàgbọ́, ìwọṣọ àwọn ọmọ ẹ̀yìn Kristi, ìṣesí wọn, ìrísí wọn, ìsọ̀rọ̀ wọn, ó jọ ti Kristi kékeré. Ó jọ pé àwọn eléyìí ti bá Jésù wọlé jáde, èyí tí à ń pè ní Kristẹni. Ìhùwàsí wọn tí eléyìí jọ ti Kristi. La ṣe pè wọ́n ní Kristẹni. Àṣírí ìdílé aláyọ̀, gbígbé nínú Olúwa. Bí a ó bá gbé ní inú Olúwa, a ní láti mọ̀ wípé Olúwa ni ilé tí à ń gbé nínú rẹ̀ nìyẹn o. Gbígbé nínú Olúwa, ìyẹn ni pé inú ilé lènìyàn ń gbé. Ìyẹn ni pé Olúwa ni ilé tí a fẹ́ gbé nínú rẹ̀. Bíbélì sì sọ wípé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Ó ní olódodo sá wọnú rẹ̀, ó sì yè. Orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Nínú ìwé Òwe orí 18 ẹsẹ̀ 10, Òwe orí 18 ẹsẹ̀ 10, ó ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sá wọnú rẹ̀, ó sì yè. Ilé ìṣọ́ ni Olúwa jẹ́. Ilé ìṣọ́ ni Olúwa jẹ́ fún wa. Ibi ààbò àti ìpamọ́ ni Olúwa jẹ́ fún wa. Bíbélì tilẹ̀ tún sọ nínú ìwé orin Dáfídì orí 91 ẹsẹ̀ 1, ó ní ẹni tí ó jókòó ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá ògo ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Ẹni tó jókòó ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá ògo. Jíjókòó túmọ̀ sí gbígbé. Ẹni tó ń gbé ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá ògo yóò wà ní abẹ́ òjìji, yóò wà ní ibi ààbò, yóò wà ní ibi ìpamọ́, yóò wà níbi ìṣẹ́gun tá a bá gbé nínú Olúwa. Ìṣẹ́gun nìyẹn, ààbò nìyẹn, agbára nìyẹn, okun nìyẹn. Yóò jẹ́ asà fún wa. Ó ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Ibi tí ọ̀tá kò lè lé wa bí a bá sá wọnú Olúwa, tá a ké pe orúkọ Olúwa, ọ̀tá ò lè lé wa wọnú ibi ìṣọ́ yẹn. Ilé ìṣọ́ agbára ni. Kò sógun ìdílé tó lè lé wa wọ inú Kristi tá a bá sá wọnú Kristi, tá a bá fi abẹ́ òjìji rẹ̀ ṣe ibùgbé ẹ̀mí wa àti ti ìdílé wa. Kò sí agbára náà. Ẹni tí ó jókòó sí ibi ìkọ̀kọ̀ Ọ̀gá ògo yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Jíjókòó, gbígbé. Mọ́mì, bàbá mi nínú Olúwa, ọ̀rẹ́, ẹ gbọ́. Bí a ó bá gbé nínú Olúwa, A ní láti pa gbogbo òfin ilé náà mọ́ ni o. Bí a ó bá gbé pẹ̀lú Olúwa nínú ilé rẹ̀, nínú rẹ̀, a ní láti pa gbogbo òfin ilé náà mọ́ ni. Nítorí pé mímọ́ ni Olúwa, mímọ́ ni ibùgbé rẹ̀ pẹ̀lú. Mímọ́ ni. A ní láti gbé ìwà ayé ìwà mímọ́ àti òdodo bá ó bá gbé nínú Olúwa. Olóòótọ́ ni Olúwa. Tí a ò bá jẹ́ olóòótọ́, à ń tanra wa jẹ ni pé à ń gbé nínú Olúwa o. Ó léwu o, ó léwu o. Tó bá ṣe pé nítòótọ́ ni ọkàn wa ṣe àfẹ́rí ìdílé aláyọ̀ yìí tí à ń tẹnumọ́ lójoojúmọ́ yìí, tí a fẹ́ mọ ohun àṣírí yìí. Olóòótọ́ ni Olúwa o. Ìfẹ́ ni Ọlọ́run pẹ̀lú. Pípé ni Olúwa. A ò lè sọ pé à ń gbé nínú Olúwa tí a ò ní ní ìfẹ́ ọmọ ẹnìkejì wa gẹ́gẹ́ bí ara. Kì í ṣe pé bóyá a nífẹ̀ẹ́, Bíbélì ò sọ pé ká nífẹ̀ẹ́ ọmọ ẹnìkejì wa o. Ó ní kí a nífẹ̀ẹ́ ọmọ ẹnìkejì wa gẹ́gẹ́ bí ara wa. K'Olúwa kó ràn wá lọ́wọ́ o, a níṣẹ́ ṣe o, kó fi oore ọ̀fẹ́ fún wa o. Ohun tí a ò fẹ́ ká ṣe fún wa, ká má ṣe ṣe fún yàn. Ohun tí Bíbélì ń sọ nìyẹn o, tó bá sọ pé ká nífẹ̀ẹ́ ni ọmọ ẹnìkejì wa gẹ́gẹ́ bí ara wa. Kì í ṣe aya tàbí ọkọ wa tàbí àwọn ọmọ wa ló ń sọ o, ẹnìkejì wa. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa fún láti ṣe ìrànlọ́wọ́ fún un, òun náà lẹ́nìkejì rẹ, tọ́jú rẹ. Ẹnìkejì wa. Olúwa yóò fún wa ní oore ọ̀fẹ́ tó tó lórúkọ Jésù. Pípé ni Olúwa o. Pípé ni Olúwa o. Ó ní ẹ jẹ́ pípé bí èmi ti jẹ́ pípé. Ìtorí pé Olúwa Ọlọ́run ní àwọn ohun àmúyẹ púpọ̀. Bí àwa pẹ̀lú yóò bá bá a gbé pọ̀, a ní láti lè làkàkà láti ní àwọn ohun àmúyẹ wọ̀nyí ni o. Bẹ́ẹ̀ ni, kò sí ọ̀nà ẹ̀bùrú. Kò sí. Àwọn ohun àmúyẹ yìí ni yóò kà wá yẹ láti lè gbé pẹ̀lú rẹ̀. Àṣírí ìdílé aláyọ̀ ni gbígbé nínú Olúwa. Gbígbé nínú Olúwa. Ó sì ṣe ohun pàtàkì fún wa láti mọ̀ wípé gbígbé nínú Olúwa ni yóò fún wa ní oore ọ̀fẹ́, ayọ̀ àti àlàáfíà tó ń bẹ nínú rẹ̀. Bẹ́ẹ̀ ni, kí Olúwa kó ràn gbogbo wa lọ́wọ́ láti lè làkàkà láti gbé inú rẹ̀. Ẹ ṣàmín mọ́mì, bàámi ẹ ṣàmín. Àṣírí ìdílé aláyọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé bí àwa pẹ̀lú gẹ́gẹ́ bí onílé, bóyá bàbá láńlọ́ọ̀dù ni o tàbí màmá láńlọ́ọ̀dù, bí a ti ṣe máa ń ka òfin fún àwọn ayálégbé wa, bẹ́ẹ̀ náà ni òfin wà fún wa gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi, fún wa láti fi inú Olúwa ṣe ibùgbé. Nínú Bíbélì nìkan ni a sì ti lè mọ tinú Olúwa fún ayé wa. Nínú ọ̀rọ̀ rẹ̀, ìwé òfin fún àwọn arìnrìn-àjò, àwọn arìnrìn-àjò lọ sí ìjọba ọ̀run. Inú rẹ̀, inú ìwé òfin, inú Bíbélì wa láti lè mọ tinú Olúwa, láti lè mọ ìtọ́ni, ìfẹ́ rẹ̀, òfin rẹ̀. Ìtorí ìwé òfin ni, ìwé òfin ni tá ó bá gbé nínú Olúwa. Nínú rẹ̀ sì ni ìpamọ́ ń bẹ, nínú rẹ̀ ni ààbò ń bẹ, nínú rẹ̀ ni ìṣẹ́gun ń bẹ, nínú rẹ̀ ni ayọ̀ ń bẹ. Èyí ló ṣe ṣe dandan fún wa láti máa làkàkà, láti máa ka Bíbélì wa ní kòríkòsùn, ká sì máa gbàdúrà fún Ọlọ́run pé kó fún wa ní ìtumọ̀ ọ̀rọ̀ rẹ̀ fún ògo rẹ̀ nínú ayé wa. Mo gbàdúrà pé kí Ọlọ́run ọ̀run kó ran gbogbo wa lọ́wọ́ o láti àkókò yìí lọ lórúkọ Jésù. Àmín. Àṣírí ìdílé aláyọ̀, gbígbé nínú Olúwa. Ẹ jẹ́ kí a wo ohun tí Bíbélì sọ nínú ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ 5. Ó ní èmi ni àjàrà, ẹ̀yin ni ẹ̀ka. Ẹni tí ó ń gbé inú mi àti èmi nínú rẹ̀, ó ní yóò so èso lọ́pọ̀lọpọ̀.
Nítorí ní yíya ara yín kúrò lọ́dọ̀ mi, ẹ kò lè ṣe ohun kan. Èmi ni àjàrà, ẹ̀yin ni ẹ̀ka. Ẹni tí ó ń gbé inú mi àti èmi nínú rẹ̀, òun ni yóò so èso lọ́pọ̀lọpọ̀. Èyí ni pé bí a ò bá gbé inú Olúwa kí òun náà sì máa gbé inú wa, a ò ní lè so èso. Ohun tí Jésù Olúwa ń sọ nìyẹn. Ǹjẹ́ ẹ mọ̀, dádì, pé ohun tí Bíbélì ń sọ nìyẹn? Mọ̀mọ́, ǹjẹ́ ẹ mọ̀? Ǹjẹ́ ẹ mọ̀ bákan náà wípé èso ni ayọ̀ tí ọkàn wa ṣe àfẹ́rí yìí? Ayọ̀ Olúwa tí ọkàn wa ṣe àfẹ́rí, tí a fẹ́ ní ìrírí rẹ̀, tí a sì ń làkàkà láti máa jókòó ní gbogbo ìgbà láti máa gbọ́rọ̀ Olúwa yìí nínú ètò tó gbé jáde fún ọgbọ́n Ọlọ́run fún ayé wa láti ní ìrírí ayọ̀ nínú ìdílé wa yìí. Tó tí ò bá ṣe pé à ń làkàkà, tí ọkàn wa ṣe àfẹ́rí rẹ̀, tí ó wù wá, a ò ní tẹ́tí láti máa gbọ́ ọ̀rọ̀ Olúwa yìí tó ti ṣètò fún wa nínú ìmọ̀ rẹ̀. Èso ni ayọ̀, èso ni ayọ̀ mọ́mì, èso ẹ̀mí. Ẹ jẹ́ àwọn ohun tí Bíbélì sọ nínú ìwé Gálátíà. Gálátíà orí 5, ẹsẹ̀ 22 àti 23. Ṣùgbọ́n èso ti ẹ̀mí ni ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ìgbàgbọ́, ìwà tútù àti ìkóra ẹni ní ìjánu. Òfin kan kò lòdì sí irú wọ̀nyí. Ṣùgbọ́n èso ẹ̀mí ni ìfẹ́, ayọ̀, àlàáfíà, ayọ̀. Èso ni ayọ̀, èso ẹ̀mí ni, èso ẹ̀mí. Bíbélì sì sọ wípé gbogbo igi tí kò bá so èso ni òun yóò gé kúrò, tí òun yóò sì sọ sínú iná. Gbogbo igi tí kò bá so èso, òun yóò gé kúrò, òun yóò sì sọ sínú iná. Mo gbàdúrà wípé a ò ní gé wa dànù lórúkọ ńlá Jésù Kristi. Àmín. Ayé wa yóò so èso. Ayé wa yóò so èso ayọ̀. Èso ni ayọ̀, èso ẹ̀mí ni. Ayọ̀ Olúwa, èso ni. A ò sì lè ní ayọ̀ tí a ò bá gbé nínú Olúwa. Ẹ jẹ́ ń tún ibẹ̀ yẹn kà. Ó ní èmi ni àjàrà, ẹ̀yin sì ni ẹ̀ka. Ẹni tó bá ń gbé inú mi àti èmi nínú rẹ̀, òun ni yóò so èso lọ́pọ̀lọpọ̀. Òun ni yóò ní ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Nítorí ní yíya ara yín kúrò lọ́dọ̀ mi, ẹ kò lè ṣe ohun kan. Ẹ jẹ́ àwọn ohun tí Bíbélì sọ nínú ìwé Ìhìnrere tí Lúùkù kọ, orí 13 ẹsẹ̀ 6 àti 7 yẹn. Ó ní sì pa òwe yìí fún wọn pé ọkùnrin kan ní igi ọ̀pọ̀tọ́ kan tí a gbìn sí ọgbà àjàrà rẹ̀. Ó sì dé, ó ń wá èso lórí rẹ̀, kò sì rí nǹkan. Ó sì wí fún olùṣọ́gbà rẹ̀ pé, sáà wò ó, láti ọdún 3 ni èmi ti ń wá wo èso lórí igi ọ̀pọ̀tọ́ yìí, èmi kò sì rí nǹkan. Gé e lulẹ̀, èéṣe tí ó fi ń gbilẹ̀ lásán pẹ̀lú. Ah, ayé wa ò ní gbilẹ̀ lásán. A ó so èso ayọ̀, a ó so èso ẹ̀mí. Ọlọ́run ò ní gé wa dànù. Ayé wa ò ní ṣòfò nínú ìdílé, nínú ẹbí àti nínú ìjọ. Lórílẹ̀-èdè yìí, ayé wa ò ní ṣòfò lórúkọ Jésù Kristi. Àmín. Mo ní lórúkọ Jésù, àdúrà ni mò ń gbà. Àmín. Nítorí náà mọ̀mọ́, bá mi, ọ̀rẹ́, bí a ó bá ní ìrírí ayọ̀ nínú ìdílé wa, a ní láti máa gbé nínú Olúwa ni o. Nípa pípa òfin àti ìlànà ilé rẹ̀ mọ́. Nínú èyí ni a ó fi lè so èso ayọ̀ lónírúurú wọn. Níwájú rẹ̀ ṣáà ni ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ ń bẹ. Olúwa nìkan ló sì ní ayọ̀ tòótọ́ lọ́dọ̀. Ìtànjẹ lásán ni ayọ̀ tí ẹnikẹ́ni lè rò wípé òun ń rí gbà lọ́wọ́ Sàtánì ẹlẹ́tàn ni o. Ìtànjẹ lásán ni o. Kí Ọlọ́run olùpilẹ̀ṣẹ̀ ayọ̀ kó mú gbogbo wa gbọ́n ju Sàtánì àti àwọn ọmọ ogun rẹ̀ lọ fún ayé wa lórúkọ Jésù. Àmín. Ìdílé aláyọ̀, gbígbé nínú Olúwa. Ìwé ìhìnrere Jòhánù tí mo kà síwájú yẹn, Orí 15 ẹsẹ̀ 7, ó ní bí ẹ̀yin bá ń gbé inú mi, tí ọ̀rọ̀ mi bá sì ń gbé inú yín, ẹ ó béèrè ohunkóhun tí ẹ bá fẹ́, a ó sì ṣe é fún yín. Kì í ṣe pé a ó so èso ayọ̀ nìkan. Ohunkóhun tá a bá fẹ́ tí a bá lè gbé nínú Olúwa ni o. Tí mo sì sọ pé bí àwa náà bí bàbá àti mọ̀mọ́ láńlọ́ọ̀dù ṣe ní àwọn ìlànà, àwọn òfin tá a máa gbé kalẹ̀ fáwọn tó yálé wa gbé, tá a máa sọ pé mi ò fẹ́ báyìí o, mi ì fẹ́ àlejò o, mi ò fẹ́ kinní kan o, tẹ́ ẹ bá tiẹ̀ gbàlejò, ẹ sọ fún mi, tẹ́ ẹ bá kó kúrò nílé, ẹ má gbélé mi fún yàn o, àbí bẹ́ẹ̀ kọ́ mọ́mì, àbí bẹ́ẹ̀ kọ́ dádì. Bẹ́ẹ̀ náà ni Olúwa ò fẹ́ àlejò, ẹ̀ṣẹ̀ àlejò ni, mo rò pé ẹ mọ̀. Bí sọ pé àgọ́ ara wa tẹ́ḿpìlì Ọlọ́run ó ń gbé inú wa, ilé Olúwa náà ni àgọ́ ara wa náà, a lè rí bẹ́ẹ̀ náà. Bẹ́ẹ̀ náà tiẹ̀ ni. Àgọ́ ara wa náà kò fẹ́ àlejò. Àbádọ́ bí sọ pé àyà yóò pa àwọn àlejò, wọn ó fi ìbẹ̀rù àtojú jáde ní ibi kọ́lọ́fín wọn. Àìsàn nìyẹn. Nígbà tá a bá ti fi Olúwa ṣe ibùgbé wa, tá a ti kọ́ àgọ́ ara wa pé kí Kristi kó máa gbé níbẹ̀, kó máa mí sí wa, táwa náà ń gbé nínú rẹ̀, tóun náà ń gbé nínú wa, tí a pa òfin rẹ̀ mọ́, tí a gba ẹ̀ṣẹ̀ láàyè, tí a ò sọ pé ó yé Olúwa, ó yé Olúwa, nǹkan tí ò yé Olúwa, nǹkan tí wọ́n ní ó yé Olúwa, à ń dẹ́ṣẹ̀, a ó lò yé Olúwa, à ń dọ́gbọ́n sí i nítorí bí ohun gbogbo ṣe le koko yìí, kò lè mọ́ àwọn ọmọ Ọlọ́run, kò ní lè mọ́ wa o, kò ní lè mọ́ wa lórúkọ Jésù o. Orílẹ̀-èdè yìí ò ní lè mọ́ wa lórúkọ Jésù o. Àwa la ó jọrọ̀ orílẹ̀-èdè náà o. Àwa la ó jọrọ̀ orílẹ̀-èdè yìí. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ó ní àwa la ó jọrọ̀ àwọn kèfèrí. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Bí a bá ń gbé inú Olúwa, ẹ̀mí rẹ̀ tó ẹ̀mí rẹ̀ náà sì ń gbé inú wa. Ó ní a ó béèrè ohunkóhun tí a bá fẹ́, a ó sì ṣe fún wa. Ẹ jẹ́ n kà á. Bí ẹ̀yin bá ń gbé inú mi, tí ọ̀rọ̀ mi bá sì ń gbé inú yín, ẹ ó béèrè ohunkóhun tí ẹ bá fẹ́, a ó sì ṣe é fún yín. A ó sì ṣe é fún yín. Ìyẹn bàbá mi àti èmi ló ń sọ yẹn o. Inú òun àti bàbá òun, a ó ṣe é fún yín. A ó jùmọ̀ ṣe é fún yín. Ogun bàbá mi, òun ló ní ayé àti ọ̀run àti ohun gbogbo tó ń bẹ ní ti Olúwa nílẹ̀ àti ẹ̀kún ayé àti àwọn tó bẹ̀rẹ̀ tó tẹ̀dó sínú ẹ̀. Ohun gbogbo tẹ́ ẹ fẹ́, owó ni o, ayọ̀ ni o, ìgbéga ni o, ẹ̀hún ìṣẹ́gun ni o, a ó ṣe é fún yín. Àwa la ní alábàájogún pọ̀ pẹ̀lú Ọlọ́run, alábàájogún pọ̀ Ọlọ́run ni wá pẹ̀lú Kristi. Ó ṣe pàtàkì fún wa láti mọ̀ wípé bí a ò bá gbé nínú Olúwa, ọ̀rọ̀ rẹ̀ kò lè gbé nínú wa o. Nítorí pé ìgbọràn sí ọ̀rọ̀ àti ìlànà àti òfin rẹ̀ ni yóò lè kà wá yẹ láti gbé nínú rẹ̀. Bí ọ̀rọ̀ rẹ̀ bá sì ń gbé inú wa, Jésù Ọba sọ wípé a ó béèrè ohunkóhun tí a bá fẹ́, a ó sì ṣe fún wa. Ayọ̀ bá dé nìyẹn. Àbí bàbá, àbí mọ́mì, ọ̀rẹ́, láyọ̀ bá dé nìyẹn. Ó ní bí ọ̀rọ̀ rẹ̀ bá gbé inú wa, tí òun náà, tí à ń gbé inú rẹ̀, tí ọ̀rọ̀ rẹ̀ náà ń gbé inú wa, tóun náà ń gbé inú wa, ó ní gbogbo ohun tá a bá fẹ́, bó bá ṣe èmi o, mo tiẹ̀, n ó béèrè ayọ̀, àlàáfíà, ojú rere, ìgbéga, ìbùkún, ìṣẹ́gun. Gbogbo nǹkan ni mo fẹ́. Ó ní kí n ṣáà ti gbé nínú rẹ̀, kí n dẹ̀ pa òfin láti gbé nínú ilé yẹn, kí n pa mọ́, kí n má gba ẹ̀ṣẹ̀ láàyè, kí n fẹ́ ọmọ ẹnì kejì mi, kí n nífẹ̀ẹ́, kí n jẹ́ mímọ́. Òtó ní mímọ́ lolúwa, ó ní ìfẹ́ ni Olúwa, ó ní àlàáfíà lolúwa, kí n nífẹ̀ẹ́, kí n pa òfin rẹ̀ mọ́. Nǹkan tí n bá dẹ̀ ti béèrè, òun la ó fi fún mi, ó tàn. Màá pa òfin rẹ̀ mọ́ àti ìlànà rẹ̀ àti ìtọ́ni rẹ̀ fún ayé mi nípasẹ̀ ẹ̀mí mímọ́ rẹ̀. A ṣe pé ayọ̀ ni ìpín mi lórí ọkọ, lórí ọmọ, lórí iṣẹ́ ìránṣẹ́, lórí ayé mi. Ayọ̀ ni ìpín mi. Ìjáde àti ìwọlé mi kò lè séwu nìyẹn. Ayọ̀ ńlá ti dé nìyẹn, ayọ̀ Olúwa. Ire ti dé nìyẹn. Ire ti dé nìyẹn. A ṣe pé a ti ṣoríire nìyẹn. Ayọ̀ jaburata. Ohunkóhun tí a bá ti béèrè, a ó ṣe fún wa. A kú oríire ńlá nìyẹn. Pé ká ṣáà ti gbé nínú Olúwa, ká dẹ̀ pa gbogbo òfin rẹ̀ mọ́. Ká máa pa gbogbo ìlànà àti òfin rẹ̀ mọ́ fún ayé wa, gbogbo ìtọ́ni rẹ̀ gbogbo.
Èyí ò le. Àbí daddy, àbó lè ní sà, mummy, àbí èyí lè ní? Èyí ò le. A kú oríire nìyẹn. Ire Olúwa, ayọ̀ Olúwa yìí á bá wa kalẹ̀ o. Torí èmi mọ̀ pé ayọ̀ ti dé nìyẹn o. Á bá wa kalẹ̀ o. Lórúkọ ńlá Jésù. Àmín. Bá ó ṣe rí lọ́sẹ̀ yìí nìyí. A kú oríire mọ̀mọ́, a kú oríire bàbá. Ó tún ti ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ rántí àṣírí pàtàkì tó Olúwa fún wa lọ́sẹ̀ yìí ni gbígbé nínú Olúwa. Oore ọ̀fẹ́ láti máa gbé nínú rẹ̀, láti làkàkà, láti máa pa gbogbo òfin rẹ̀ mọ́ àti ìlànà rẹ̀ láti gbé nínú ilé náà. Olúwa kó fún gbogbo wa. Ká bá ní ìrírí ayọ̀, kí a bá so èso ayọ̀, nítorí pé èso ni ayọ̀, èso ẹ̀mí ni. A dúpẹ́ kí Olúwa kó fi fún wa. Àmín. Ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ ní àkókò yìí bákan náà ní Glorious Vision Television yìí. Kí Olúwa kó má ṣe kọ̀ àtúnrí wa. Ó dàbọ̀, ó dàbọ̀.